Làwọn ìjọba wa yìí, ṣe ti rí pé ìkà ni wọ́n? Ẹ̀yin tẹ́ máa ń support àwọn Nigeria politicians, tí wọ́n bá ti kó èpè fún wọn, tí wọ́n bá ti sọ̀rọ̀ sí wọn, tẹ́ máa sọ wípé à ẹ yé bú wọn mọ́, ṣáwọn lọ́ba Nàìjíríà dé débi tó dé. Ṣé ti rí pé àwọn lápàyàn tó ń pa àwọn èèyàn Nàìjíríà? Ṣé ti rí wípé apàyàn pọ́nbélé ni wọ́n tí ò sí àní-àní níbẹ̀ mọ́? Ṣèyí Mákindé, àṣírí ẹ tú. Ṣèyí Mákindé, kí ló fẹ́ gbà lọ́wọ́ àwọn ènìyàn? Ṣé nítorí ipò agbára? Ṣé nítorí ipò ààrẹ orílẹ̀-èdè tó fẹ́ jẹ ló ṣe wá wò wípé o lè fi ẹ̀mí àwọn èèyàn ṣe pàṣípàrọ̀? Ah! Wọ́n ti play political game fún wa tó kọ́ búrò. Ẹ bá wa fún ilé síta pé gbogbo ayédè tuntun ti gbọ́ o. Ṣèyí Mákindé kò lé o, lọ ṣe 50-50. Ṣèyí Mákindé tó bọ́ síta, màá tún play fídíò yẹn, màá tún play fún wa o, tí wọ́n nípa àwọn Boko Haram fẹ́ gba 1 billion, wọ́n fẹ́ gba ìbọn, wọ́n fẹ́ gbé ẹ̀sìn ṣàríà lọ, wọ́n fẹ́ gbé wọlé sí ìlú Ọ̀yọ́, wọ́n dẹ̀ fẹ́ gba àwọn ẹlẹ́wọ̀n wọn sílẹ̀. Kí la kọ síbẹ̀? Elédùmarè, kí lè ṣe wá lu Nàìjíríà? Gbogbo abiyamọ ayé, ẹ wo bí Ọlọ́run ṣe tú àṣírí Ṣèyí Mákindé. Ẹ wo bá àṣírí onírọ́, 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 onírọ́ bó ṣe tú. Tá a bá sọ fún yín pé Nàìjíríà politicians ìkà ni wọ́n, èrà wọn ò fẹ́ pòpòrò dénú. Ẹ rò bí náà láì, ẹ rò bí yá ṣe lolúwa dídí nǹkan míì tó fẹ́ gbà lọ́wọ́ àwọn people yìí lolúwa ẹ ṣe máa ń condemn wọn ni. Ẹ rò bóyá nǹkan míì wà ń bẹ̀ tólúwa ẹ fẹ́ gbà tólúwa ẹ fi ń condemn Nigeria politicians. Ṣé gbogbo yín ti gbọ́n sí? Ẹ máa bá mi ṣí ètò. Àwọn Boko Haram ti release another video. Àwọn bandits tó jẹ́ àwọn tíṣà gbé l'Ògbómọ̀ṣọ́, wọ́n ti release another video. Wọ́n ti wá jẹ́ irọ́ Ṣèyí Mákindé. Ẹ sọ pé irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀, ẹ irọ́ pọ̀, irọ́ pọ̀. Ah, Ṣèyí Mákindé o, Ṣèyí Mákindé, ó dẹ̀ bímọ ti tiẹ̀, àwọn ọmọ tiẹ̀ wà lákàtà ẹ. Ṣé rí wípé Ayọ̀ Fáyọ̀ṣe tó sọ̀rọ̀ wípé Ṣèyí Mákindé fẹ́ fi ètò ààbò ìlú Ọ̀yọ́ àti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́, ó fẹ́ fi play political game ní pẹ̀lú Tinubu. Ṣe rí pé Fáyọ̀ṣe ò parọ́? Ṣe rí wípé Ayọ̀ Fáyọ̀ṣe ò parọ́ pẹ̀lú nǹkan tí àwọn tí wọ́n kidnap bọ́ta wá sọ́nsìn, pẹ̀lú fídíò tí àwọn kidnapper ṣẹ̀ṣẹ̀ release láti lè wá fi já gbogbo irọ́ Ṣèyí Mákindé? Ṣèyí Mákindé, ibo lẹ ti rí account number tẹ gbé síta tẹ ní Boko Haram ní kẹ́ lọ san ₦1 billion sí account kan ní Benin Republic? Ibo lẹ ti rí account? Ṣèyí Mákindé, ibo ni wọ́n ti sọ fún yín wípé adódòdódò àfi kẹ́ gba Sharia law láyè nílùú Ọ̀yọ́? Ibo ni Boko Haram ti bá ẹ sọ bẹ́ẹ̀? Ṣé lójú oorun àbí lójú ayé ni? Ṣèyí Mákindé, ibo ni Boko Haram ti sọ fún yín wípé kẹ́ wá ra ìbọn fún àwọn? Ah! Ah! Fáyọ̀ṣe dẹ̀ sọ o. Ṣé ẹ kò ti fojú múmu wọ̀ báyìí? Ẹ jọ, ohun tó wá ṣẹlẹ̀ báyìí pẹ̀lú bí àṣírí Ṣèyí Mákindé ṣe tú yìí sí ohun tí Fáyọ̀ṣe sọ, ṣó yàtọ̀? Fáyọ̀ṣe sọ wípé nítorí Ṣèyí Mákindé fẹ́ lọ fún president 2027 ló ṣe fẹ́ fi ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ta kite ní ìlú Ọ̀yọ́. Tó bá ti wá ṣẹlẹ̀ ní ìlú Ọ̀yọ́, á wá máa rinlẹ̀ gbìgbìgbìgbìgbì káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ah, ẹ̀yin people, kí la ṣe fún yín? Why tẹ́ ẹ̀ ṣe báyìí fún wa? Why? Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ flashback ohun tó sọ fún wa pé Boko Haram fẹ́ gbà. Flashback, ẹ wá jájọ gbọ́. Ah, Ṣèyí Mákindé, Ọlọ́run ò ní bá mi wù ẹ́, Ọlọ́run ò ní wù ẹ́, Ọlọ́run ò ní bá mi wo Ṣèyí Mákindé. Ó yá, ẹ jẹ́ àjọ gbọ́. Ẹ bá mi love, ẹ bá mi like. Aláwọ̀ ò ní dákẹ́. Ẹ ní fi wá play game election 2027. Ẹ ní fi wá play game ìbànújẹ́ orí burúkú ayé yìí tẹ́ wáyé yìí wá play.
Ẹ ní fi wá play game ọ̀rọ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ àjọ gbóhùn sókè. Ọ̀rọ̀ tó wà lẹ̀ kì í ṣe olówó rẹ̀ lẹ̀, kò ń ṣe ká máa bọ́ síta, ká máa wá sọ̀rọ̀ bí ẹni tó ń jẹ tòmátòsì. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ kó hùn wá kó lọ òkè. Ẹ jẹ́ ká jẹ́ káwọn people mọ̀ wípé wọn ò lè ever ever fi wá gbá game election 2027. Ẹ jẹ́ àjọ kọ́kọ́ gbọ́, ká padà sẹ́yìn, ká tó wá gbọ́ fídíò tí àwọn kidnapper release, táwọn kidnapper fi tú àṣírí Ṣèyí Mákindé pé irọ́ ló ń pa o. Hey! Ó yá.
For them to bring these children and teachers back. If it was up to you, would you negotiate with terrorists? If terrorists ask for weapons, they ask for money, they ask for concession on future laws of this land as part of their ransom.
Ṣé ń gbọ́ o? Ṣé ń gbọ́ o?
If you are the governor, would you accept those ransom? Would you accept for those people to be integrated into that community? We don't know the details. So please, let's be sensitive and calm. You do not know the details. The more you negotiate with these people, the more you are going to embolden them. So please, a motion has been moved and duly seconded. Those in favor of the resolution within the motion say aye.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? News wa bẹ̀rẹ̀ sí ní fly wípé àwọn Boko Haram, lẹ́yìn tí Ọ̀yọ́ State House of Assembly ni wọ́n ti sọ̀rọ̀ yìí o nínú house o. President wọn òun ló sọ̀rọ̀ yìí o on behalf of Governor Ṣèyí Mákindé, on behalf of Governor Ṣèyí Mákindé, pé ṣé tó bá jẹ́ ẹ̀yin ni, ẹ máa negotiate pẹ̀lú Boko Haram láti fún wọn lówó, láti fún wọn ní weapon, láti fún wọn ní àwọn nǹkan wọn tó bàjẹ́ nínú Nàìjíríà, láti dá padà fún wọn, láti tú àwọn ẹlẹ́wọ̀n wọn sílẹ̀? Ẹ̀yìn yẹn ni newspaper tó wọ́n bá wa pàdé tán wípé wọ́n tún demand fún Sharia law ní ìlú Ọ̀yọ́. Ẹ̀yin èèyàn, irọ́ ni. Àwọn Boko Haram ti tú àṣírí Ṣèyí Mákindé. Àwọn Boko Haram ti tú àṣírí gbogbo àwọn Nàìjíríà politicians. Wọ́n ti jẹ́ ká mọ̀ wípé àwọn people ìfàyè wá play game ni. Àwọn ọmọ títí wọ́n dẹ̀ wà l'abroad, àwọn ọmọ wọn ní security tó péye. Ẹ wáyé mẹ̀kúnnù nílùú Nàìjíríà, kí lára nígbà àwọn people yìí? Kí ni mẹ̀kúnnù ṣe fún àwọn ìkà ọ̀bàyéjẹ́ wọ̀nyí? Kí làwọn people yìí fẹ́ gbà? Ṣólówó wọn fẹ́ di ọlọ́run ni? Ẹjọ́ lẹ́yìn owó, kí ló tún kù? Ẹ ti lórúkọ, ẹ ti lágbára, ẹ ti ní owó, kí ló tún kù? Ikú ni. Tẹ bá ti wá kú, gbogbo owó, ọlá, agbára, ipò, ẹ wá da gbogbo ẹ lẹ̀ sáyé lọ. Ẹ wá fi gbogbo àwọn nǹkan tí mo kálẹ̀, ẹ wá fi gbogbo ẹ lẹ̀ sí ayé lọ. Ìjọba Nàìjíríà, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ṣèyí Mákindé ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ wo ibi tí Ṣèyí Mákindé tó ya ìkà sí. Ó tún gbọ́ wípé nǹkan ti kú nínú àwọn ọmọ tí wọ́n kidnap yìí. Ṣèyí Mákindé ò tara ọmọ kó tiẹ̀ tún wá wò pé, ah, kẹ́mi gbogbo àwọn people má bàa lọ sí, ẹ jẹ́ ká tètè wá solution sọ̀rọ̀ tó wà lẹ̀, ẹ jẹ́ wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Ṣèyí tún wá ń bọ́ síta, wọ́n tún wá parọ́ fún wa pé ká ṣe sùúrù, nǹkan táwọn èèyàn demand fún ìtì pọ̀ jù. Ìbẹ̀dẹ̀ lẹ́yìn kan ṣẹ́yìn ilé ayé yẹn tí tó bá tásìkò, ẹ̀yin kan á dẹ̀ máa wọlé, ẹ máa lọ gbógun jẹ lẹ́yìn tẹ́ ń ṣe ìdájọ́ iná. Àwọn kan sọ wípé ẹ kí Ṣèyí Mákindé fi wọ́n sílẹ̀, kí wọ́n pa gbogbo àwọn people yẹn, ó sọ̀jú kókó weapons fún wọn lọ, kó wá fi weapons yẹn pa gbogbo wa Nàìjíríà láì béèrè weapons. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn Boko Haram, ẹ jẹ́ agbọ́ lẹ́nu principal. Ṣe báwọn principal ẹ, àwọn Boko Haram ni wọ́n tan kámẹ́rà síwájú tíṣà tí tíṣà dẹ̀ fi ń ṣe fídíò yìí. Àwọn ni wọ́n sọ fún tíṣà pé ó yá, ṣe fídíò yìí, jẹ́ kí gbogbo ènìyàn mọ̀ wípé irọ́ ni Ṣèyí Mákindé pa. Àwa ò béèrè mọ́tò, àwọn ó tún lọ béèrè two Hilux. Ẹ ṣe kọ́ o, Ṣèyí, Ṣèyí, Ṣèyí ṣe ń bà ẹ. Ẹgbẹ́ Ṣèyí Mákindé, ẹ̀ họ ẹgbẹ́ Ṣèyí Mákindé, ẹ tètè lọ pápá bora, kẹ tètè wá bí wọ́ sí, kẹ tètè fi ẹ kí ló ti pè kẹ fara ṣoko.
Tí ẹ bá gbọ́ Ṣèyí Mákindé, ẹ wá dúró tí Ṣèyí kà. Wọ́n fẹ́ gba Hilux méjì, wọ́n fẹ́ gba 1 billion. Abájọ tó lé burúkú olòṣìá rẹ̀, ó dúdú kò ní gbàṣẹ tó ní 1 billion tó fẹ́ gba òkútọ́nu lọ́ní kọ́ lọ sọ́ọ̀sì. Ó lọ́ fẹ́ gba 1 billion, ó lọ́ fẹ́ gba ìbọn, ó lọ́ fẹ́ gba wọ́n fẹ́ gbé Sharia law wọlé. Ó ní wọ́n dẹ̀ fẹ́ gba gbogbo ẹ̀wọ̀n ẹlẹ́wọ̀n wọn sílẹ̀. Ó jẹ́ nǹkan márùn-ún. Àṣé nǹkan ẹyọ kan làwọn eléyìí béèrè fún. Ẹ̀yin èèyàn, ṣé kò shock yìí? Boko Haram ò béèrè ju nǹkan ẹyọ kan lọ lọ́wọ́ Ṣèyí Mákindé. Àwọn ọmọ kéékèèké, ọmọ ọdún 1.5 dẹ̀ wà nínú igbó. Ṣèyí Mákindé ò dẹ̀ tara ọmọ, ara ọmọ ò ta àwọn people yìí. Èdè bẹ̀rù omijé ojú arúgbó, omijé ojú àwọn grandma tí wọ́n kidnap àwọn ọmọ ọmọ wọn, tí àwọn ìyá yìí ò lè sùn, tí wọn ò lè wo, tí wọn ò lè jẹ, tí wọn ò lè mú. Èdè bẹ̀rù omijé ojú arúgbó. Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé, onírọ́, onírọ́ of our generation. Ah, Ṣèyí, gbogbo ayé bá ń ṣe ètò yìí o. Ẹ jẹ́ káwọn tó lọ bí iṣẹ́ kí wọ́n gbọ́, kí wọ́n mọ̀ pé irọ́ ló ń pa o. Kò sí nǹkan tó jẹ́ wípé Boko Haram fẹ́ gba gbogbo nǹkan tí Ṣèyí kálẹ̀ o. Wọn ò gbowó o, wọn ò gba mọ́tò o, wọn ò gbà bọ́ o, wọn ò gbẹ́sìn Sharia law wá o. Ẹ bá mi ṣí ètò, ẹ bá wa like. Olóbùkún làwọn Nàìjíríà politician. Ìníyẹ pé yìí ló lórí ibú, ìníyẹ pé yìí ló lórí ibú. Bí gbogbo èèyàn ò gbé yín ṣépè, èmi Lady K máa gbé yín ṣépè. Olórí ibú ni, abaniláyé jẹ́ nìyí. Tó bá jẹ́ wípé Ṣèyí ti tètè fún wọn ní ohun tí wọ́n fẹ́, ọmọ ọdún 7 tó kú yẹn kò ní kú, ọmọ yẹn ò ní kú. Àwọn tó kù, ṣé a mọ ipò tí wọ́n wà? Ẹ̀yin èèyàn, ẹ wá ní Ṣèyí Mákindé òṣò olórí burúkú, olórí burúkú gidi ni. Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀ lẹ́nu àwọn principal, ká gbọ́ ohun tó fẹ́ gbà. Àṣírí irọ́ Ṣèyí Mákindé ti tú o. Àwọn kidnapper ti tú àṣírí Ṣèyí o. Ṣèyí Mákindé gangan ní kidnapper. Ṣèyí Mákindé ní kidnapper. Ó yẹ jágbọ́.
To make some clarifications.
Ó yá.
Today makes it the 24th day that we have been in this place.
24 days.
And it seems that some people are making our problems to be complicated already.
Ṣèyí lọ́mọkùnrin.
You are shown some print media where it was stated that these people that abducted us requested for release of some people.
Ṣèyí.
They requested for ₦1 billion. They requested for Sharia to be entrenched in the country. These are not true.
Hey.
They are just trying to create problems for us. We have been here since. We have not been forced to worship in Islamic way. We have been left alone. They have not troubled us concerning that. They are not asking for Sharia law. They are not asking for money. The single thing they are asking for is the release of some of their people. I don't know why they are peddling this rumor to make it complicated for us. Please, we are just begging you. Don't play politics with our lives. Nigerians, please help us to circulate this. Let it go viral. They are not asking for Sharia law. It is not true. They are not asking for weapons. They are not asking for money. All they want is the release of some people. And the government will negotiate with them and know those that they will release for them. I don't know why they are playing politics with our life. Please, Nigerians, our lives are in your hand. Help us make this go viral. Don't let the government deceive the whole world.
Ẹ bá wa jẹ́ kó go viral, ẹ jọ̀ọ́.
They are not asking for Sharia. They are not asking for money. They are not asking for weapon. All they want is release of some of their people. Please let everybody know about. Ẹ dákun, lórí ọ̀rọ̀ wa náà ni mo tún wá sí. Òní ló di ọjọ́ 24 tá a ti wà níbí, ṣùgbọ́n tí wọ́n fi hàn wá ní orí social media ni pé wọ́n níjọba sọ wípé kí wọ́n máa ṣe Sharia law ní Nàìjíríà, kí wọ́n fún àwọn ní mọ́tò Hilux, kí wọ́n fún àwọn ní ₦1 billion, kí wọ́n sì release àwọn èèyàn àwọn làwọn tó fi wálẹ̀. Irọ́ ni, kò sóòótọ́ níbẹ̀ o.
Ṣé gbọ́?
Wọ́n kàn fẹ́ sọ̀rọ̀ yìí di ńlá fún wa ni, wọ́n fẹ́ fẹ̀mí wa ta wọ́n gbé ni o. Ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ bá wa jẹ́ kí gbogbo èèyàn mọ̀. Ohun kan ṣoṣo tí wọ́n béèrè fún òun náà ni kí wọ́n fi àwọn èèyàn wọn kan sílẹ̀. Wọn ò béèrè owó lọ́wọ́ wọn, wọn ò béèrè mọ́tò lọ́wọ́ wọn, wọn ò béèrè ìbọn lọ́wọ́ wọn, wọn ò béèrè Sharia lọ́wọ́ wọn. Látijọ́ tá a ti débì, wọn sọ pé dandandandan ká mọ kírun níbí. Wọ́n fi wá sílẹ̀ jẹ́jẹ́ wa ni. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n sọ̀rọ̀ yìí di ńlá mọ́ wa lọ́wọ́. Ẹ má jẹ́ kí wọ́n bà tiwa jẹ́. Ẹ dákun, ẹ̀mí wa ó wà lórí okùn ni. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá wa jẹ́ kí gbogbo àwọn tó yẹ ó gbọ́ gbọ́. Ohun kan ṣoṣo náà ni wọ́n béèrè fún, the release of their people. They have not asked for any other thing. Wọ́n ò béèrè any other thing. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n tún yírọ̀ ìmọ̀ wa lẹ́sẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mo fẹ́ kẹ́ ẹ wo fídíò yìí.
Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé, no, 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 èyí tẹ mọ́ ní ká máa 24 days làwọn people yẹn ti lò nínú igbó, nínú òjò, nínú ẹ̀rùn, nínú òjò, nínú òrùn. Ah, ah, Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé, ah, Fáyọ̀ṣe sọ bẹ́ẹ̀. Nígbà tí Fáyọ̀ṣe sọ, newspaper gbé. Ṣèyí bọ́ síta wá debunk, onírọ́ ni Fáyọ̀ṣe pamọ́ òun. Láti èní lọ, any video tí bá ti rí nípa Fáyọ̀ṣe, màá máa gbà gbọ́ pé òótọ́ ni. This same Fáyọ̀ṣe náà ló jáṣẹ́ Ṣèyí Mákindé wípé ó fẹ́ yọ Olúbàdàn lóyè, tó dẹ̀ yẹ pé according to them o, tòótọ́ lọ́ ló ń gbé gbèsè yẹn gbà yẹn nítorí kankan kankan kankan. This same Fáyọ̀ṣe ló tún wá já wá sí wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ yìí tí wọ́n wá sọ fún wa pé wọ́n fẹ́ gba mọ́tò, wọ́n fẹ́ gba 1 billion, wọ́n fẹ́ gba ìbọn, ó ní game ní Ṣèyí Mákindé ń play o. Ẹ bá ń ṣí ẹ ṣó yìí o. Ó ní game ní Ṣèyí Mákindé ń play, ká má gọra wa o. Fáyọ̀ṣe sọ bẹ́ẹ̀ fún wa, a dẹ̀ bá bẹ́ẹ̀, àbá tí bá bẹ́ẹ̀ báyìí. Tí kò bá rí bẹ́ẹ̀ ni, kí ló dé tí Ṣèyí Mákindé bọ́ síta tó wá sọ oríṣiríṣi story story fún wa, tó ní wọ́n fẹ́ gba mọ́tò Hilux méjì, wọ́n fẹ́ gba 1 billion, wọ́n fẹ́ gba weapons, wọ́n dẹ̀ fẹ́ kẹ́ máa ṣe Sharia law nílùú Ìbàdàn? Ṣẹ̀rí bọ́ tún ṣe bí Ṣèyí tún ṣe fi títí títí ẹ̀ tó tún fi kó bá wa lọ́dọ̀ àwọn alákatakítí ẹ̀sìn. Àwọn alákatakítí ẹ̀sìn wọ̀nyí sá sọ pé ó tán, mùfùtí ìlú wa ló tán, á ló tán. Ọlọ́run dẹ̀ ṣe é. Ṣèyí Mákindé tó parọ́, Kírísítẹ́nì ni. Ẹ wo bí gbogbo ẹ ṣe di iṣu atayé oyo. Ẹ wo bí Ṣèyí ṣe fi life àwọn èèyàn play politics. Àwa wí tán, ìyàwó ẹ̀ gbé one bag of rice lọ fún àwọn ẹbí tí wọ́n pa. Ọmọ ẹ Tinubu, ìyẹn gbé two bag lọ pẹ̀lú 500,000, wọ́n reject ẹ̀. À ń gbé yẹn náà bọ̀, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́. Kí ló dé? Kí lè ṣe wá? Ìyàwó Ṣèyí Mákindé, à ń pariwo, kò give speech. Olúrẹ̀mí Tinubu, kò sórúkọ tí mi ò tí fún yayẹ tán lórí ìkànnì yìí. Mo pè lólè, mo pè lájẹ́, mo pè lágbọmọpa, orúkọ oríṣiríṣi ni mo fún Olúrẹ̀mí Tinubu. Ìyẹn náà dákẹ́, kó sọ̀rọ̀. Àṣà àwọn people in play game ni. Wọ́n ti mọwọ́ ara wọn, wọ́n ti mọ kàjó báwọn ṣe máa ń play game òṣèlú. Òun ni wọ́n ṣe ṣòpò bọ́ta wá waste energy láti fi sọ wípé àwọn ń sọ̀rọ̀. Òun ló mú Fọláṣadé náà tí ó yọ̀dí kúrò níbi tó wà, sọ wípé òun fẹ́ lọ wo àwọn tí wọ́n kidnap, nígbà tó ti mọ̀ pé politics ni gbogbo ẹ̀ bá dé. Ṣó wá yẹ kẹ́ wá fi ẹ̀mí àwọn ọmọ kéékèèké ẹ̀ tí ẹ̀ lọ jí àwọn àgbàlagbà tó nífọ̀ tó lè kọ́nà, àwọn ọkùnrin tó sọ báná tó kí dáadáa, àbí gbogbo àwọn bodyguard àwọn olóṣèlú yẹn, kẹ́ lọ kidnap rú àwọn yẹn, kẹ́ kó wọn sínú igbó? Ó wá jẹ́ àwọn ọmọ kéékèèké. Ọmọ mi kò lè fi yẹ́ ẹ lẹ̀ 24 hours, ó ti fi yẹ́ ẹ lẹ̀ 24 days. Ṣèyí ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Àwọn Nigerian politicians, wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run láti bí sí ibẹ̀ yẹn. Ọkàn wọn balẹ̀, àyà wọn kí láti fi àwọn ọmọ ọlọ́mọ lẹ̀ sí inú igbó for good 24 days, àti mọ́jọ́ tó máa release wọn. Ọkàn yín lè balẹ̀, èédè ló bí ṣe èédè. Àwọn ọmọ yín tó wà lákàtà yín, wọ́n á pe, "Daddy, daddy, daddy, wake up, how was the office today?" Inú yín á dẹ̀ dùn. Ẹni, "Fine, my dear, how was your day too?"
Ẹ̀ẹ́dẹ̀ rántí lẹ́sẹ̀kẹsẹ̀ pé àwọn ọmọ kan wà lógbó. Àwọn ọmọ yín tí ò sí nítòsí yín, àwọn ìyá kí fóònù mọ́lẹ̀: "Hello daddy, how are you? Mo kàn fẹ́ gbóhùn yín ni o." Ìwọ náà ní, "Thank you, my dear, I'm fine, I'm doing well. How are you too? How is everything over there?" Ọmọ a máa sọ fún yín wípé ó fine. Àwọn ọmọ ọlọ́mọ tó wà nínú igbó, ṣé everything over there nínú igbó bí táwọn ọmọ ọlọ́mọ wà tí ò sí ná, tó jẹ́ pé tó bá di lálẹ́ làwọn Boko Haram, àwọn ajínigbé wọ̀nyí ni wọ́n máa dáná igi. Ibi tí iná igi yẹn bá kú sí ni. Tí iná igi yẹn bá ti lè kú, that is the end. Bóyá wọn ò tiẹ̀ tọ́nà igi gan, wọn ò dáná igi fún wọn káwọn èèyàn má bàa fi òru locate wọn pé iná kan là ń wò ní gbóǹbẹ̀ yẹn, ẹ jẹ́ ká débẹ̀. Bóyá tó bá ti di lálẹ́, torchlight lásán ló máa tàn, tó máa ní ó yá kí everybody wọ́n dákẹ́ kó pa lọ, tí ilẹ̀ máa fi mọ́, wọn gbọ́dọ̀ gbé fíkín. Àwọn ọmọdé yìí ti yàgbẹ́ nínú gbó, wọn ò rí omi fi fọ̀dí, wọn ò rí omi wẹ̀, wọn ò rí omi fọ ẹnu. Ẹ̀ẹ́dẹ̀ wo gbogbo àìsàn tí àwọn ọmọ yẹn tó máa ti ní ní àgọ́ ara wọn. Nigerian government, kí lè ṣe mẹ̀kúnnù? Ẹ̀yin tẹ́ ń support àwọn people yìí, ìjẹ́ ìjòkó ẹ ro àròjinlẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn ènìyàn wọ̀nyí kẹ́ tó máa support Nigerian politicians ṣá? Ìjẹ́ ẹ rò ó lẹ́ẹ̀mejì kẹ́ tó support wọn? Ẹ wo ayé lóde, ẹ̀yà bíamọ ayé. Ṣèyí Mákindé dẹ̀ ní ìfọ̀kànbalẹ̀, inú ẹ̀ dùn, ayọ̀ ẹ̀ kún. Ó dẹ̀ lè máa sọ wípé wọ́n fẹ́ gba nǹkan báyìí, wọ́n fẹ́ gba nǹkan báyìí tí àwọn people yóò dẹ̀ demand fún. Ṣèyí Mákindé, you are a bastard. Ọmọ àlè ni ẹ́ láti lè bọ́ síta wá jágun búrẹ́dì ilé wa lọ́wọ́. Àsìkò tó yẹ kí gbogbo ènìyàn kí wọ́n wá ro àròjinlẹ̀ lélẹ̀ pé yes, this is going to be the final battle tí a máa jà pẹ̀lú àwọn ọ̀bàyéjẹ́ olóṣèlú Nàìjíríà, kí everybody wá sọ̀rọ̀ sókè. Àsìkò igan ló wá yẹ kí gbogbo ẹ máa ró kọlákọlá. Tí ẹ bá wo ìrìn àjò yìí, ó ti dá ìdáwó. Ṣé wá rí pẹ̀lú àṣírí Ṣèyí Mákindé tó tú yìí, eléyìí ló wá yẹ ká fi yí pin, ká fi yí sókè ju tàtẹ̀yìn wá àgbà tó ṣẹ̀ṣẹ̀ kidnap àwọn ọmọ yẹn lọ. Òun ló yẹ ká fi yí pin ju gbà tó ṣẹ̀ṣẹ̀ kidnap àwọn ìyá yẹn lọ, pẹ̀lú irọ́ tí wọ́n tiẹ̀ tún wá pa fún wa yìí. Tí a bá sọ fáwọn kan pé irọ́ làwọn Nàìjíríà politicians pa wá ní ṣoṣojú ẹ̀, ṣẹlẹ̀ yóò ti ṣojú gbogbo wá ń ṣe tiwa ò ti gbọ́? Ṣẹlẹ̀ ti ní àní-àní kọ̀lọ̀fín ní kankan nínú báyìí? Ṣé gbangba ò ti dẹkùn sí? Ẹ ti mọ̀ wípé game ni Ṣèyí Mákindé ń play. Tó bá jẹ́ pé ó ṣì wù mí kí Nàìjíríà máa jẹ́ Nàìjíríà ni, wàláì máa bẹ̀rẹ̀ sí ní campaign fún APC, ṣùgbọ́n ìṣẹ̀dá mi ò ní jẹ́. Nàìjíríà must end. Wọ́n ní Ṣèyí Mákindé mọ̀ọ́mọ̀ ó fẹ́ condemn ìjọba APC ni. Òun ló jẹ́ kékeré ìdàbà ẹ̀. Ẹ wọ́n wá tìgbà tó ti kidnap Nàìjíríà, kò tí sí kidnapping tó hit tó eléyìí. Eléyìí ló jẹ́ kí gbogbo Nàìjíríà kó kọ gógógógó. Tí bá parọ́, ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ ẹ̀ ní ṣe orí burúkú láyé rí, ẹ bá mi kọ sí comment section. Eléyìí wá dàbí pé wọ́n kidnap lórílẹ̀‐èdè Nàìjíríà rí. Wọ́n kidnap àwọn ọmọ 400 gan kò tó yìí. Wọ́n kidnap àwọn ọmọ 200 gan kò tó yìí. Tí eléyìí ló wá bí Nàìjíríà títí làwọn èèyàn wọ́n pariwo "Tinubu must go". Tinubu dẹ̀ máa go náà ní Nàìjíríà ní rojú kò ní ráyè, máa bọ́ nínú ìgbèkùn. Àṣeṣe Ṣèyí Mákindé ni. Ah. Ṣèyí Mákindé must go, Tinubu must go, all Nigeria politicians must go, go. Gbogbo yín must go. Gbogbo yín ti di Ghana must go. Ẹ ti di Nigeria politicians must go. A máa fi yín ṣe báàgì ni, a wá ya gbogbo yín sára báàgì tá a máa fi yín print. Nigeria politicians must go. A máa ta báàgì yẹn nílẹ̀ Yorùbá. Ẹ ẹni bá máa dá iléeṣẹ́ yẹn sílẹ̀, kó tètè lọ dá sílẹ̀. Nigeria politicians must go bag. Ẹ lọ wá fine design kẹ́ fi ṣe báàgì. Nàìjíríà máa pín. Ìka níyì ẹ̀dá ẹ̀dá. Ẹ̀yin Nigeria politicians, ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, òun rèé o. Òun ta tún rí gbọ́ lẹ́ni rèé o. Ẹ bá mi ṣí, ẹ bá mi fọwọ́ gbòòrò ayé, ẹ bá mi ṣí ẹ. Ojú òní tì yín.
Ẹ dẹ̀ má gbàgbé láti bá mi like opinion titi yín pẹ̀lú ìwà tí Ṣèyí Mákindé wì. Tó bá dáa bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ máa support Nigeria politicians, tí eléyìí bá dáa pẹ̀lú bó ṣe fẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ play game, ẹ kọ sí comment section. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà lórúkọ ti tèmi. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, gbogbo lówó store, ẹ wá ra ohun tí mò ń tà. Òun ní ṣẹ́rí aṣọ tí mo wọ̀ yìí, mo wá fi polówó ni. Ẹ pé mo wọṣọ mi sísàlẹ̀, ẹ wo bẹ́ẹ̀ yẹn ṣe rí. Ẹ̀yin ẹlẹ́lẹ̀, ẹ̀yin ẹlẹ́lẹ̀, size 12 ni mo wọ̀ yìí, mo ní size 14. Ṣẹ́ ti rẹ́yìn ẹ̀? This is the back. Ẹ̀yin ẹ̀ fine gan, ẹ̀yin ẹ̀ dàbí butterfly. Ó dẹ̀ ní two side pockets. Size 12 òun ni mo wọ̀ yìí, size 14 náà wà. I think I have size 10 too. Ó dàbí mo ní size 10. Ẹ̀yin mummy mi tẹ́ bá sanra tó mi, mo ní size titi yìí náà. Àdìrẹ́ ńlá ni tó dẹ̀ fine dáadáa, tó dùn, tó ṣe é rí lára. Kò ń ṣàwọn kò bómi rẹ́, kò bóhùn rẹ́, aṣọ burúkú, aṣọ tó wà pa ni. Ẹ̀yin tẹ́ bá wá nídìí àwọn odógún cream, odógún oil, àwọn cream tẹ́ máa lò tó jẹ́ pé ẹni tí ò bá láyà kò lè gbé gẹ̀ẹ́sì. Ẹ wò, wọ́n ti fẹ́ kó tán, wọ́n ti fẹ́ kó tán. Mo sọ fún yín pé àwọn tó bá láyà, àwọn ṣáà máa fọ̀, àwọn ní kí wọ́n gbé gẹ̀ẹ́sì. Òun nìyí, set ni, both the cream and the oil, both the cream. Mélòó ló kù náà? Òkè, ó ti fẹ́ tán. Mo ń nàgà wo bí mo tò sí ni. Ṣé ti rí báyìí? Set ni. Ẹ wo dáadáa báyìí, ẹ wo dáadáa. Ṣé ti rógùnkùn ẹ? Ẹ lọ wádìí ẹ. Tẹ bá gbọ́ hot cake, tẹ bá lo one week, tẹ bá dòyìnbó, ẹ má dòyìnbó, ẹ má funfun tán ni, tán pátápátá pátápátá. Ẹ má dòyìnbó tán pátápátá. Kò ṣe pé à mo mọ́ láwọ̀ díẹ̀, no. Tí ẹ bá lè mix ẹ papọ̀, ọ̀ kẹ máa lo oil láàárọ̀, kẹ máa lo cream ní ẹ, kẹ máa lo oil lálẹ́, kẹ máa lo cream láàárọ̀, kẹ dẹ̀ máa lo face cream ní both morning and night. Ẹ̀yin mummy mi, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀, ẹ gbàgbé. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń ṣe wàhálà tó ti po cream lóríṣiríṣi fún yín, ẹ ibi tí mo ti rọra yọ, kò ń ṣe ohun tí mo lè kó sí tòsí, because tó bá yẹ pé lè ló jábọ́, báwọn yẹn ṣe jábọ́ yẹn, ó fọ́ nìyẹn. Ẹ ó fọ́ nìyẹn. Torí èmi ò ṣọra kó sí tòsí, mo ṣọra kó sínú lọ, ó má jábọ́. So ẹ̀yin tẹ́ bá ní interest sí, ẹ pè mí, ó wà available ní sẹpẹ́. Ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ tó jẹ́ wípé skin yóò ní sáré ṣe funfun gbòòsà, sábà máa béèrè pé ṣe lọ wẹ̀ nínú machine ni, ẹ ìyẹn náà wà available. Bákan náà, ẹ̀yin tẹ́ bá ní the white moon face cream and the body cream and the body gel, the body lotion, òun náà ṣe kí ni, ó wà available ní Lady K African Store. Tó bá jẹ́ pé àwọn oil lẹ fẹ́, tó lásìkò yìí weather yẹn ń burn skin, ó ń burn skin ni, ojú máa máa tàyàn, gbogbo ẹ̀ máa máa tàyàn ló ń burn. So àwọn kan tó wà ní jẹ́ kójú yín kó bàjẹ́, èyí tẹ́ bá nídìí ẹ̀, ẹ pè mí. Mo láwọn cream tó wà pábí, mo láwọn tí mo lè recommend fún yín. Tẹ́ bá dẹ̀ láwọn títí yín náà tẹ́ ń lò tó ti tán, ẹ pè mí. Mo láwọn cream lóríṣiríṣi, àkàǹkàtàn, gbogbo ẹ̀ ló kún bíbà. Tó bá dẹ̀ jẹ́ pé òrí náà lẹ bá fẹ́, òrí tó wà pa, jumbo òrí, ó wà available. Mo láwọn òrí lóríṣiríṣi, mo dẹ̀ ní àwọn gel gbogbo lówó. Lady K African Store, ó wà ń bíbà. Bákan náà, èyí tẹ́ bá need àwọn nǹkan àdúrà, spiritual items, ó wà available. Ẹ bá need àwọn nǹkan tẹ́ fẹ́ fi ṣe irun, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ojú òní tiwa mi ní wáyé tì. Ẹja Thailand wá fi ti dé. Mi ò jẹ́ anybody mọ́ lẹ́ja. Gbogbo àwọn tó sanwó ẹja fún mi, mo ti sort out. So ẹja Thailand ti wà sí pẹ̀lú orí stockfish. Àpòdẹ̀ ti pack Thailand yẹn. Eléyìí náà sì mo fẹ́ pack, ènìyàn ló láwọn stockfish yìí, òun mo ṣe kó wọn síbí. Thailand, mo ẹjẹ́ ìgbé jáde náà ń bọ̀. Mi ò fẹ́ kí àwọn post office kọ́ dẹrù lé kó lọ fọ́ ni mo ṣe lo double carton, torí ìgbà mi àwọn people yẹn wọn kí kọ́ sí dá èèyàn. Ṣẹ́ ti rí báyìí? Ẹja mo dì síbẹ̀. Mi ò fẹ́ kọ́ gbẹ́rù lé rárá. Mo fẹ́ kó dọ́dọ̀ ìyá mi alálùbáríkà ẹ̀, gbogbo ìgbà ló máa ń ṣàánú mi. Mo fẹ́ kó dọ́dọ̀ wọn lódìdí. Amẹ́ríkà ló ń lọ báyìí. Ẹ ládùúgbò ẹrù tí mo fi dì í, mi ì fẹ́ kó fọ́, kó débẹ̀ ó dẹ̀ gbẹ dáadáa. Ìbá lóṣù 6 lé bó ṣe máa wà lélẹ́yìí, ó gbẹ dáadáa. Seven ló wà nínú báàgì báyìí, ńláńlá, seven ló wà ń bẹ̀. So ẹ̀yin tẹ́ bá nídìí ẹja yẹn, ẹ kàn sí mi, ó wà available. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ wà l'Amẹ́ríkà, ẹ má gbàgbé, anything tẹ́ bá rà ní Lady K African Store, ẹ ní sanwó. Ẹ̀yin tẹ́ bá rẹ ẹja náà, má bá yín pack ẹ̀ dáadáa so that kò ní fọ́, kò ní fọ́. Òun ni ẹja ni mo dì síbẹ̀.
Mo sì máa sellotape ẹ̀, máa sellotape ẹ̀ pa. Ẹ̀hẹ́, ẹja ló wà ńbẹ̀, customer ló ní, Amẹ́ríkà ló ń lọ. So ẹ̀yin tẹ́ bá ní interest sí, ẹ pè mí, màá bá yín send. Ẹ̀yin tẹ́ dẹ̀ wà lamẹ́ríkà, tẹ́ bá ti rajà, ẹ̀ ní sanwó shipping. Ẹ̀yin tẹ́ wà láwọn other places, ẹ̀yin lẹ máa sanwó shipping, kò dẹ̀ ní pọ̀ náà, owó pọ́kú ni. So anything tẹ́ bá ti fẹ́, ẹ pè mí, mo wà available. Ẹ má wàá gbàgbé, mo fi Elédùmarè bẹ̀yín, mo fi ìkúnlẹ̀ abiyamọ bẹ̀yín, ẹ bá mi share show yìí, ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ jẹ́ káwọn èèyàn mọ bó ṣe ń lọ. A lot of people mọ bó ṣe ń lọ. Ìgbà míì gan, máa ti ṣe program mi gan làwọn èèyàn, ó lè jẹ́ after a month làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ máa wá máa rí àwọn videos ẹ̀ lọ́ máa jù sí máa níṣẹ́ tí mo ti fi ṣe program kọjá. Ẹ wo program wọn ní àwọn òré yóò tètè send ẹ̀ sáwọn máa ní à ok. Mo ta ṣe máa pariwo, ẹ bá wa share, ẹ bá wa share nìyẹn. So ẹ jọ, mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ bá mi pé wọ́n gbóra yín, ojú òní tìyìn mi ní wá yín tì. Aṣọ wà lóríṣiríṣi lóríṣiríṣi. Bí lè ṣe wáyé sìn, ó ṣe summer, ẹ ti rẹ́yìn ẹ̀, ẹ ti rẹ́yìn ẹ̀ bó ṣe rí, ẹ ti rí ìlà tó wà lẹ́yìn ẹ̀, atẹ́gùn ọ̀rá máa fẹ́ sí yín, kò sí nǹkan tó jẹ́ pé ooru mú yín. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, ó dàbọ̀.